Ẹyẹ soromaga soromaga, ẹyẹ soromaga soromaga soro, ẹyẹ ayé abiyẹ bagẹ bagẹ, apagboko tànà oṣó òrùrù wẹ̀wẹ̀ jẹ kalẹ̀, àpapọ̀ ẹlẹ́yẹ ṣetán, wọ́n mi òkú ayé jigijigijigijigi, ẹlẹ́kọ̀ọ́rùn polówó ikú tán-tán-tán, wọ́n kan rorò nírù, àpapọ̀ ẹlẹ́yẹ bẹ̀rẹ̀ ìjà, òkú kólórí odòrí ẹ̀ mú, àwọn tí ò rà wọ́n san, àpapọ̀ ẹlẹ́yẹ, they are so bloody, unstoppable, sinimá titun Àpapọ̀ Ẹlẹ́yẹ. A movie produced and dedicated to late Funke Alhassan Abisogun, directed by Taofik Alhassan Abisogun, starring Péjú Ògúnmọ́lá, Abẹ́ní Agbọ́n, Tamọ́tiyé, Ìyàbọ̀ Nǹkan, Òrìṣàbùnmi, Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́kà, Tóyọ̀sí Adésànyà, Ẹniọlá Àjàó, Àfàjà Ọ̀làníyì Sanyẹ̀rù, Jídé Kòsọ̀kọ́, Taofik Adéwálé Dégbòlùjà, Rasaq Ọláyíwọlá Òjòpagogo, Àjíkẹ́ Àtàndá, Kọ́lá Ajẹyẹmí Àwílò, Adégbójú Ọlágúnjú, Ọ̀bánisà, Sokoti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Àpapọ̀ Ẹlẹ́yẹ, subtitled in English, ó ti wà lórí VCD nìkan kásàgbà. Marketed and distributed by Corporate Pictures, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Kumarol Multimedia àti Mercury Pictures l'Arena Oṣòdì. Sinimá titun Àpapọ̀ Ẹlẹ́yẹ. Igi daloko para ilé, àjàjì òpèrò ọ̀nà nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn. Owó tabua la fi ṣe tó bá jáde, ó máa mi gbogbo ìlú títì.
Èmi kànàkànà já tó ń tòwú òfin kì í dámọ̀nù tẹ́rùtẹ́rù sẹ́ta ní lẹ́sẹ̀ mi sẹ́mi lẹ́sẹ̀ bá mi ojú àná lẹ fi ń wò mí ni ẹ wò mí, ẹ wò mí, ẹ kẹ́kọ̀ọ́ wọrùn mi.
Ògúndájì rèé kí babaláwo ọ̀bọ̀n ló dé àfùbọ̀n olóró gbà ó ikú sá lọ.
Grab your copy now, now, now.